Ah, èmọ̀dé, èmọ̀dé o! Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má bá mi fi ọkàn bá fídíò yìí lọ. Mo fẹ́ kí ẹ̀yin náà kẹ́ ẹ fi èrò ọkàn yín hàn lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà sì ni o. Justice for Mohbad, òun náà ni a ṣì wà ní orí ẹ̀. Ọ̀rọ̀ ìyá Mohbad àti Wùnmí, òun ni mo tún fẹ́ sọ o, òun ni mo tún fẹ́ sọ o. Èṣì à ń jẹ èkuru kó tán nínú àwo. Ìyá Mohbad tó ń gbọ́n wẹ̀ sínú àwo torí Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò yìí ó wà most important. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kí fídíò yìí go viral, kí àwọn èèyàn kan lè mọ nǹkan tí ó tún ṣẹlẹ̀. Àgàgà yìí tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ come across sí fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, kẹ́ ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ǹjẹ́ ní kí n jẹ́ ká wò pé èèmọ̀ wo ló dé? Èèmọ̀ tó dé náà ni wípé fẹ̀kàntẹ́lẹ̀ àti gbọ́ wípé tírélà ti gba àárín ìyá Mohbad àti Wùnmí kọjá, wọ́n ti depart. Ẹlẹ́dàá Mohbad tí ó sùn, ó ti sọ ìjà sí wọn láàrin, wọ́n ti túká, wọ́n ti kọ̀yìn síra wọn, tí eléyìí fi ń fura lọ́kàn balẹ̀ wípé àwọn àṣírí ọ̀rọ̀ kan máa tún tú, because níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo wa la rí pé ìyá Mohbad, ẹ̀yìn Wùnmí ló pọ̀n sí. Èmi ò rí ibi tí èèyàn ti ń fi ìdí sílé tó ń tọ̀ síta. Ọmọ ẹ, ọmọ bíbí inú ẹ tó da ẹ̀jẹ̀ sí lórí, òun là ń sọ̀rọ̀ nípa èyí o. Ìgbà tí gbogbo àgbáyé tó ń fight fún justice for Mohbad ńgbà yẹn, ẹ̀yìn Wùnmí ló pọ̀n sí, táwọn wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé? But thank God, a rí wípé tírélà gbàrin wọn kọjá, wọ́n depart, wọ́n kọ̀yìn síra wọn. Tínú wa dẹ̀ ń dùn, tó ń fi wá lọ́kàn balẹ̀ wípé àwọn àṣírí kan tó máa tú, justice for Mohbad ó máa tètè jáde, a máa tètè gbà. But ẹ̀yin olólùfẹ́ mi, to be surprised, bí àwọn Wùnmí tó ṣe bọ́ síta nìyẹn o, tó tún ṣe fọ́nrán kan síta, tó tún fi ń bẹ Wùnmí pé kí Wùnmí má bínú, kó má rò pé bóyá òun da òun. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn bá ètò yìí lọ o. Ó ṣeé ṣe kẹ́yìn kọ̀ọ̀kan kẹ́ ẹ ti máa gbọ́ o, but fún àǹfààní àwọn tí wọn ò tí ì gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, tí wọn ò tí ì mọ nǹkan tó ń lọ, òun mo ṣe ń bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kí gbogbo àwọn tó ń fight fún justice for Mohbad kán lè mọ ibi tọ́rọ̀ gbé ń lọ o. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé ṣàdédé ni ìyá Mohbad jáde síta, tó tún ṣe fọ́nrán kan síta, tó fi ń bẹ̀ Wùnmí, tó ní kí Wùnmí jọ, kó má bínú sí òun. Òun ò dá Wùnmí o, òun ò dẹ̀ lè dá Wùnmí láéláé, kí Wùnmí má rò pé bóyá òun ti dá òun. Àwọn olólùfẹ́ Wùnmí tó ń sọ̀rọ̀ sóhun, tó ń bú òun, ló jẹ́ kí òun yíjú padà sí Wùnmí, kóun náà máa sọ̀rọ̀ sí, kóun máa bú. Àṣé gbogbo èébú tí ìyá Mohbad ń bú Wùnmí kò dénú ìyá Mohbad. Àṣé ìjà orí ahọ́n lásán ó ní ìyá Mohbad ń jà. Àṣé ìjà ẹnu lásán ni, camouflage fight ni, tá a dẹ̀ rò pé Ọlọ́run ti gba àkóso, tá a rò pé ìyá Mohbad ti come back to his senses, because èmi ò rí bí téèyàn ti ń fìdí sílé téèyàn ń tọ̀ síta. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, òun náà wọn Yorùbá wí. Èèyàn ò ní ṣokùnfà bọ́mọ ẹ ṣe jáde láyé, kó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n tún wá mú lọ́rẹ̀ẹ́, tí ẹ tún jọ ń ṣe wọléwọ̀de. Gbogbo àtíjà yìí ṣẹlẹ̀, àní Olúwa ò ṣe o.
Oògùn tó fi de ìyá Mohbad mọ́lẹ̀, tó fi bò lójú, ó ti ká o. Láláì mọ̀ wípé torí pé àwọn fans Wùnmí wọ́n ń sọ̀rọ̀ sí ẹ, òun ló jẹ́ kí wọn náà sọ̀rọ̀, tá a ti rò wípé o ti fẹ́ gba justice fọmọ ẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a tú iṣu dé ìsàlẹ̀ kòkò. Kí ló wà láàrin Wùnmí àti ìyá Mohbad? Ṣé wọ́n wà nú ẹgbẹ́ kan náà ni? Ìbéèrè ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ìbéèrè ni o. Mo mọ̀ pé ẹ̀yin abiamọ, ẹ máa máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ìyá gidi, ẹ̀yin abiamọ gidi, ẹ̀yin ojúlówó abiamọ, ẹ máa máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ jọ̀ọ́, ẹ comment, ẹ sọ̀rọ̀. Kí lẹ̀yin rò pé ó wà láàrin ìyá Mohbad àti Wùnmí? Ẹni tó ṣokùnfà bọ́mọ ẹ ṣe jáde láyé, ẹni tó ṣokùnfà bọ́n ṣe gbẹ̀mí ọmọ ẹ, irú ẹni bẹ́ẹ̀ ló wá tún bá ṣe wọléwọ̀de, tó tún wá lọ ń bẹ̀ pé kó má bínú, kó má rò pé ó da òun o, ó da o, torí àwọn olólùfẹ́ ẹ̀ tó sọ̀rọ̀ sí ẹ ló jẹ́ kí ìwọ náà yíjú padà sí o. Ṣé bára àwọn olólùfẹ́ yìí náà ló ń sọ fún Wùnmí fúnra rẹ̀ àti wọ́ pé àtúkútúkú Mohbad lọ́nà ọ̀run? Can you imagine? Kí ni Mohbad ò bá rà nígbà wọn tó ní ṣé òun ló kọ́kọ́ máa kú ni? Ṣé òun ló kọ́kọ́ máa jáde láyé ni? Àkùtùkùtù ẹ̀ lọ́nà ọ̀run, ó pẹ́ ó tó kú. Ó ò dẹ̀ lè bá àwọn olólùfẹ́ yìí náà jà pé àwa ìtẹ̀yẹ máa bá sọ̀rọ̀ ẹ̀ báyìí sí ọkọ mi. Ah, ẹ̀rọ olólùfẹ́ mi, nǹkan wà ń bẹ̀ o. Àṣírí wà ń di ọ̀rọ̀ yìí o. Àṣírí wà ń di ọ̀rọ̀ yìí o. Kó má jẹ́ wípé ìyá Mohbad àti Wùnmí gangan ni wọ́n lè dí àpò pọ̀ tó gba ẹ̀mí Mohbad o, torí kò jọ ẹ̀mí lójú, kò jẹ́ tuntun. Àti rọ́mọ tó ń gbẹ̀mí ìyá, àti rí bàbá tó ń gbẹ̀mí ọmọ, àti rí ìyàwó tó ń gbẹ̀mí ọkọ, àti rọ́mọ tó ń fi bàbá ẹ̀ ṣòwò, àti rọ́mọ tó ń fi ìyá ẹ̀ ṣòwò, àti rọ́mọ tó torí owó tó bá yẹ ẹ̀ ní àjọṣe pọ̀. So gbogbo àwọn nǹkan báyìí kò jọ ẹ̀mí lójúmọ́. Kó má jẹ́ pọ́tọ̀ níbi tá à ń fojú sí tọ́nà òdẹ̀ ní gbàbẹ̀. Kó má jẹ́ pé ìyá Mohbad àti Wùnmí gangan gangan àwọn ni ring leader ọ̀rọ̀ yìí, because èmi ò rí reason tí ìyá Mohbad tó ti máa tún padà lọ máa bẹ Wùnmí pé kó má bínú, kó má rò pé òun da òun. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ, ẹ jẹ́ ká jọ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Ẹ fi èrò ọkàn yín hàn ní abẹ́ comment section. Kẹ́lẹ́ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral. Kẹ́lẹ́ bá mi subscribe lórí Ẹlẹ́yẹlé Global TV. Bákan náà, kẹ́ follow mi lórí YouTube. Àkúrí rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Gbogbo àwọn ọmọ wa ò ní ṣíléyà lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin abiyamọ gidi, ọmọ yín ò ní ṣíléyà, wọn ò ní ṣọkọyàn, wọn ò ní ṣayayàn lágbára Èdùmàrè. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ẹ fi comment section yín hàn, ẹ share fídíò yìí. Ire o.